100 ọdún lọ́lọ́run máa ń yàn fẹ́ni kọ̀ọ̀kan kọ́ wá lò láyé. Ikú méje ní wọ́n ń bẹ. Téèyàn bá ilé kú tọlọ́run, kò sọ́gbọ́n tó sọ pé kọ́ máa lọ́gọ́rùn-ún ọdún láyé, àfi tí ọba tó lé. Ṣùgbọ́n mẹ́fà yòókù lọ́wọ́ ọmọ Ádámà ló kó sí. Tẹ́ ẹ bá tiẹ̀ wo àdíìsì tánàbì sọ wípé ó ní tó ń bá lọ tán, ya ibadallah, aleikum bita àhúnsùn mínàlẹ̀ àìnù fa iná akisaru man yamutu mini umati bil àìnù. Ó ní ẹ̀yin èèyàn mi, ẹ wá ọfọ̀ tó bá ran àjẹ́ o, nítorí pé lẹ́yìn tó ń bá lọ tán, 99 èèyàn tí ó máa kú láyé, àjẹ́ ni ó máa pa wọ́n o. Nítorí náà, ikú ò ní pa lílá fífún wa, kò sì ní pa pàṣọ fún wa, kò wá nípẹ̀yìn olólùfẹ́ wàsó, àwa olólùfẹ́ wàsó náà báyìí. Ẹ wá bá mi nàka sí Pàṣọ in absentia, kí àfàwà Sùlẹ̀mánà represent ẹ̀ pé kóun dìde pé orin ìṣùwò òyìnbó mi ní oyó nínú sìkúlì ìmù bíkúlì àwòsùn bìrábì náà sì wálé fálákì bíkúlì àwòsùn bìrábì náà sì wálé fálákì.
الله من عيون الناس كلهم بكل أعوذ برب الناس والفلق، بكل أعوذ برب الناس والفلق.
Òyìnbó mi ní oyó ní násì kúlì ìmù bíkúlì àwòsùn bìrábì náà sì wálé fálákì bíkúlì àwòsùn bìrábì náà sì wálé fálákì.
الله من عيون الناس كلهم بكل أعوذ برب الناس والفلق، بكل أعوذ برب الناس والفلق.
Èmi fúnra mi akọrin ni mí. Tílù bá wọ ni ẹ mọ̀ pé akọrin ló ń kọrin. Àjẹlẹ́pà ẹ̀ jókòó. Wọ́n bá náà kàrí jẹ́ ẹ bá sọ fún kọ́mọ jókòó. Àjẹlẹ́pà bàbá ànábì. Àmọ́ kò ń yí àwọn èèyàn, àwọn máa ń wò pé ìsọkúsọ ni tí ń bá wí gbólóhùn yìí. Ẹni bá wá katari ìsìlámì dáadáa, ẹ rí wípé nígbà tí bàbá ànábì lọ sí Jerusalem tó ṣòwò lọ, ó pàdé arábìnrin kan lọ́nà. Ó wá ń sọ arábìnrin yẹn ráwàdátì wà náfúsì á. Òun ló tóbìnrin bá rí ànúrù lára rẹ̀ yóò bèèsì ẹ̀ fúnra rẹ̀. Tóbìnrin bá fi lè kọnu sọ́kùnrin pé mo fẹ́ fẹ́, ó ní nǹkan tó rí lára rẹ̀. Wọ́n sì ti sọ fún bàbá ànábì pé gbóbìnrin kan bá fi oorun lọ nírìn àjò tí ń lọ yìí kó má ṣe o. Òun wá ní kójú wọn padà wá. Nígbà tó ń bá padà wá, nígbà tí ó fi padà wá nírìn ẹlẹ́ẹ̀kejì, ó ti súnmọ́ ìyá ànábì, ó ti da ìmọ́lẹ̀ yẹn tí sára ìyá ànábì. Nígbà tó wá lọ ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì ló Jerusalem ẹlẹ́ẹ̀kejì, ó wá rí obìnrin ẹni tó wí tó ní àṣẹ ní ìmọ̀ rẹ̀ di ẹ̀ báyìí. Ìyẹn bá ní ìmọ́lẹ̀ tí mo rí lára rẹ̀ ń jọ́ kìíní àná tí mo fi pè ọ́, níbo lọ dà sí? Ọ̀wá ń gbófùfú ara bọ̀ wá fún mi, ó dẹ̀ ní délé pé. Ṣé bàbá ànábì délé pé? Gbogbo ẹ̀yin tẹ́ katari ilẹ̀ Islam, ṣé bọ́nà ló kú sí? Èmi fi ń sọ wípé àjẹ́ tí ó wà náà ká sí Pàṣọ àti gbogbo ẹ̀yin ẹbí rẹ̀ pé ẹ̀ ní délé pé, ẹ bá ń sọ pé òun ìṣòwò òun ìṣòwò mi ní òun yóò ní nọ́ọ̀sì kúlì ìmọ̀ bíkúlì àwọn sóbìrà bí nọ́ọ̀sì wálé fálákì bíkúlì àwọn sóbìrà bí nọ́ọ̀sì wálé fálákì.
الله يسوع من عيون الناس كلهم بكل أعوذ برب الناس والفلق، بكل أعوذ برب الناس والفلق.
Èèyàn 10 ń fà olóòní rí bó ṣe gbígbé wọn ó gbé ọ. Tá a bá wá ara wọn kan tí wọ́n péjọ tí wọ́n ní àfi káwọn bá tiwọn jẹ́, ẹ bá ń sọ fún mi pé àtàsábà òun jà mú wa.
وقلوبهم شتى.
Àtàsábà òun jà mú wa.
وقلوبهم
Ogun ọlọ́tẹ̀ tàṣàbà òun jà mú wa.
وقلوبهم
Àwọn alárùn tu tàṣàbà òun jà mú wa.
وقلوبهم
Àwọn elépè tàṣàbà òun jà mú wa.
وقلوبهم شتى.
Tàṣí tàṣàbà òun jà mú wa.
وقلوبهم
Àwọn sìgìdì tàṣàbà òun jà mú wa.
وقلوبهم
Ẹ bá ka kúlà wúsù àti kúlà méjèèjì fún Pàṣọ àti fámìlì wọn àtàwọn tá nífẹ̀ẹ́ wọn, kọ́lọ́ ń dákọ̀ má jẹ́ pa ọ̀tá ọ̀ka wọn. Ẹ kà sókè.
أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
Nínú àwọn tá a wà níbí, kò sí ẹni jókòó tó lè sọ pé ọmọ àlìjẹ́nnà lòun àfi Pàṣọ àtàwọn ọmọ àyà Pàṣọ. Ẹ yóò pé kí ni mo tún ń wí? Àdìtú ọ̀rọ̀ Ọlọ́run ní wa máa yazakaru illa ulul alibabi. Bẹ́lẹ́tì ńlá bá fẹ́ sọ, bí ẹlẹ́nu ńlá bá fẹ́ sọ̀rọ̀, àfi kélétí ńlá gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń rojọ́ nísàlẹ̀ yẹn, ẹ̀yin ẹ̀sùn sẹ́yìn, ẹ lọ́ọ́ máa jẹun. Ẹ̀yin ìṣelétí ńlá nìyẹn. Àmọ́ ẹ̀yin tó bá jẹ́ ìlétí ńlá, kó tẹ́tí kọ́gbọ́n tí mo wí. Mo sọ wípé kò sọ́mọ àlìjẹ́nnà kan níbi tá a wà yìí, àfi tí ń bá ṣàlàyé ọ̀rọ̀ yìí tán, ẹni títí ẹ̀ náà bá rí bẹ́ẹ̀, àjẹpọ̀ náà ti gbàwé ẹ̀rí àlìjẹ́nnà. Kí ni nǹkan náà? Mo ń bi léèrè pé ta ló lè páàsì ẹ̀sáàmù Ọlọ́run? Kò sí answer, no objective answer. Tí n bá ní kí n máa lọ yín lọ́fun, màá gbà àkókò yín púpọ̀. Èmi náà ń kí o, Pàṣọ ń kí wa, gbogbo yín ni Pàṣọ ń kí o. Ọlọ́run bá mi kí yín, Ọlọ́run bá mi sọ ẹ níbi tó wà. Ọlá Ànábì wa Muhammad, ó ní rásájò o, tó délé wa bá wa. Ọlá Ànábì wa Muhammad, àdúrà tá a ṣe fún yín, Ọlọ́run ó jẹ́ ọ̀sẹ̀ tiwa náà ọ̀sẹ̀ láháúlà.
ولا قوة إلا بالله.
Ìwọ náà máa wá tẹ́tí gbọ́ wá sí ọ̀hún.
Náà.
Mo pè ọ́ lọ́mọ àlìjẹ́nnà. Tó o bá fa tíkẹ́ẹ̀tì rẹ ya, o ti dọ̀mọ àlìjẹ́nnà báyìí. Kí ni wípé rídọ̀lọ́à bìrídọ́lì wàlídẹ́ẹ̀nì? Àwọn àfáà jẹ́rìí sí pé ní ìyẹ́ àti bàbá ẹ̀ bá yọ́nú sí tó fi kú.